Awuyewuye ńlá ló ń lọ nílùú Ìkọ̀lé Èkìtì ní ìpínlẹ̀ Èkìtì báyìí pẹ̀lú bí wọ́n ṣe ní Ẹlẹ́kọ̀lé ìlú Ìkọ̀lé Èkìtì, Ọba Adéwùmí Fásìkù, tí wọ́n ní kábíyèsí mà ti dàwátì, tí wọ́n sì ní láti bí ọdún 2 sẹ́yìn kò sẹ́ni tó rí kábíyèsí rárá. Ṣùgbọ́n táwọn ọmọ bíbí ìlú Ìkọ̀lé Èkìtì kan tí wọ́n ti ń sọ wípé ó tó gẹ́ o, kí kábíyèsí kó fipò Ẹlẹ́kọ̀lé tìlú Ìkọ̀lé Èkìtì kó fi sílẹ̀. Nínú ọ̀sẹ̀ tá a wà yìí ní ẹgbẹ́ àwọn ọmọ ìlú Ìkọ̀lé Èkìtì kan, ìyẹn Save Ìkọ̀lé Group, wọ́n kọ lẹ́tà sí gómìnà Abíọ́dún Oyèbánjí ti ìpínlẹ̀ Èkìtì, igbákejì ẹ̀ arábìnrin Mọ́dúpẹ́ Afúyẹ́ àtàwọn olórí ìjọba pé kí wọ́n gba àwọn o nílùú Ìkọ̀lé Èkìtì, nítorí pé àwọn gbọ́ pé ọba Fásìkù ó ń ṣàìsàn gidigidi, àti pé láti nǹkan bí ọdún 2 sẹ́yìn ní kò ti sẹ́ni tó rí kábíyèsí mọ́, táwọn ẹbí ẹ̀ kò sì jẹ́ káwọn tó mọ káwọn mọ ibi tó wà tàbí irú àìsàn tó ń ṣe kábíyèsí gan-an. Wọ́n wá ké sí kábíyèsí o pé kó tètè fipò ẹ̀ sílẹ̀, nítorí pé àìsí nílé ẹ̀ ó ń kó ìfàsẹ́yìn bá ìlú Ìkọ̀lé Èkìtì àti gbogbo ìdàgbàsókè tó yẹ kó wọ̀ ìlú àwọn. Ṣá o, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé àwọn ọmọ Ìkọ̀lé Èkìtì kan wọ́n ti ń bu ẹnu ẹ̀tẹ́ lu àwọn ẹgbẹ́ Save Ìkọ̀lé Group yìí, nítorí tí wọ́n ní kò yẹ kí wọ́n pariwo nǹkan bẹ́ẹ̀ síta, àti pé bí ọ̀rọ̀ bá rú wọn lójú tàbí wọ́n fẹ́ mọ ohunkóhun nípa ọba Fásìkù àti tó ń ṣe tàbí ibi tó wà, àwọn àjòyè ìlú Ìkọ̀lé Èkìtì ló yẹ kí wọ́n fọ̀rọ̀ náà tó létí, tí kì í ṣe àwọn oníròyìn àtàwọn ìjọba rárá.